Koiki Media bring the world closer to your doorstep. Today being Koiki Media bring the world closer to your doorstep. Today being 22nd of February 2023, 2024. We are live at Igboho. This is Igboho town. Koiki Media bring the world closer to your doorstep. Yes, we are getting set, we are getting ready while we are waiting for the people that are coming from Shaki to Igboho town. This is the view we are bringing view to all our listeners, to all the Koiki Media fans, to all the Igboho fans, to all the Adeyemo fans all over the world. This is the view of the place they are bringing Mama. Koiki Media bring the world closer to your doorstep today being 22nd of February 2024. We are right now at Igboho. What is happening at Igboho? There is a funeral burial of our lovely mother, which is our late mother, Mrs. Adeyemo Igboho. This is our lovely mother, mother of Yoruba land. This is our lovely mother. So we are waiting live, we are waiting for them. They are coming from Shaki right now. So we are on ground at Igboho. Koiki Media bring you one closer to your doorstep today being 22nd of February 2024. Fún àǹfààní àwa tí a wà nílé, òun la mú wá sí ojú ìwòran, òun la mú wá sí ojú ìwòran yìí ní àwa ní ìpínlẹ̀, àwa ní ìlú Ìgbòho ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí a fẹ́ sin, níbi tí a ti fẹ́ ṣe ayẹyẹ ìsìnkú màmá wa Mrs. Adéyẹmọ Ìgbòho. Ta ni Mrs. Adéyẹmọ jẹ́? Mrs. Adéyẹmọ jẹ́, wọ́n jẹ́ ìyá fún bàbá wa akíkanjú, ẹni tí màá fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Dr. Chief Olóyè Ìgbòho Ìgbòho Òòṣà. This is the lovely mother that gave birth to Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ ẹ tẹ̀lé máa wò pé àwọn èèyàn ń jáde lógúnlógún, wọ́n ń jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí ló ń ṣẹlẹ̀? Nítorí kí ni? Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. This mother has been showing love in this city, in this Igboho town. He has been a good mother. He has been a lovely mother. She has been so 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 fantastic mother. This is Igboho. So ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, tẹ́ ń wò wá, tẹ́ ń wò wá fún dédé àsìkò yìí, this is Koiki Media. We are right now at Igboho town. Koiki Media bring the world closer to your doorstep today, the 22nd of February, 2024. You might imagine as you are watching us right now, what is happening. This is Igboho town where the burial ceremony of our lovely mother, which is Mrs. Adeyemo Igboho. Adeyemo Igboho, who is this mother? People have been talking about her. People have been saying a lot of things about her. You might be imagine that all over the social media, it has gone far. The news has gone far about this burial. This is our lovely mother, the one that gave birth to Dr. Chief Sunday Igboho. So the burial ceremony started yesterday. It started. It's still going on today, tomorrow, next tomorrow. There's a lot of people coming down from Shaki to Igboho. Ẹ̀hún la mú wá sí àwòrán yìí fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ti olólùfẹ́ Koiki Media. Nílùú Ìgbòho la ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí fún ìsìnkú àwọn màmá wa, fún ayẹyẹ àwọn màmá tó jẹ́ ti èní yìí tí à ń ṣe ní ìlú Ìgbòho. Òun la mú wá sí ojú àwòrán yìí. Tẹ́ bá tẹ̀, kí ló tẹ̀ ń ṣẹlẹ̀ lọ́tùn, kí ló ń ṣẹlẹ̀ lósì? Nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ìgbòho la mú wá sí ojú àwòrán yín fún ìsìnkú àwọn màmá wa tí a mọ̀ sí Mrs.
Adéyẹmọ Ìgbòho. Òun náà lẹ ti rí, ẹ̀yin tẹ́ wà nílé. It's going to be a wonderful moment. Òun lẹ ti rí bí ó ṣe ń lọ ní ojú àwòrán yìí. Koiki Media bring the world closer to your doorstep today be 22nd of February 2024. Òun lẹ ti rí àwọn màmá wa, ṣe ti rí bó ṣe ń lọ. Ẹ ti rí pé ìtò ń ṣe àkàrà, àbí màmá wa tí mo gbà ẹ̀hẹ́n, ṣe rí tó ń ṣe àkàrà ni wọ́n ń dín ní ọwọ́ yìí. Màámi, ẹ pẹ́ fún, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun. Ẹ jọ̀ọ́ mà, irú àkàrà wo leléyìí o?
Àkàrà elépo.
Àkàrà elépo. Ṣe ti gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá nílé, eléyìí ló ń pè ní àkàrà elépo ní ìlú Ìgbòho fún ìsìnkú màmá wa tí a mọ̀ sí Mrs. Adéyẹmọ Ìgbòho. Àwọn ni wọ́n jẹ́ ìyá fún bàbá wa tí màá fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, bàbá wa Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. So òun ibi tá a wà yìí ló ń pè ní ìlú Ìgbòho tí gbogbo ẹ̀ ń lọ, ètò ń lọ létòlétò, àwọn nǹkan ń lọ létòlétò bẹ́ẹ̀ ṣe rí. Màmá, ẹ pẹ́ fún màmá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ ní ṣókí fún àwọn tó ń bọ̀ lọ́nà.
Láyọ̀ àtàlàáfíà náà máa débí.
Látàfẹ́ máa jẹ́ Olúwa ṣe o. Màámi, ẹ kúṣẹ́ mà. Ǹjẹ́ ṣé àkàrà nìkan la fẹ́ jẹ lénìí ni, àbí àkàrà nìkan ni nǹkan tí ẹ máa fún àwọn èèyàn wa tó ń bọ̀?
Rárá o.
Bí àwọn kílẹ̀ nílẹ̀ tẹ́tí pèsè máa fún àwọn èèyàn tó ń bọ̀?
Oríṣiríṣi oúnjẹ ló wà, ráìsì wà, iyán wà.
Ah, ráìsì wà, iyán wà.
Àmàlà wà.
Ah. So àmàlà yẹn, ṣé pẹ̀lú ọbẹ̀ gbẹ̀gìrì ni àbí pẹ̀lú ọbẹ̀ yíyọ̀ nìkan la máa fi jẹ ni?
Ewédú.
Ewédú.
Ewédú, gbẹ̀gìrì, ẹ̀fọ́, gbogbo ẹ̀ ló wà nílẹ̀.
Ok, ah, ẹ ṣé, ẹ ṣé gan mà, ẹ kúṣẹ́ takuntakun. Òun lẹ ti gbọ́ ní pé ewédú àti gbẹ̀gìrì òun ni ó wà nílẹ̀. Ẹ ṣáà àlùbọ́sà leléyìí tí wọ́n ń gé ní tó ń gé lọ́wọ́. Koiki Media bring the world closer to your doorstep today being 22nd of February 2024. Ah, ìyá mi, ẹ kúṣẹ́, ẹ kú àtàárọ̀. Ọlọ́run á dúró ti gbogbo wa o, a máa gbẹ̀yìn arúgbó wa o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀, abẹ́kẹ́ bá wa sọ̀rọ̀ ní ṣókí. Ẹ kúṣẹ́ mà.
Ìlú Ìgbòho la wà. A wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún
Màámi, àwọn èèyàn wọn ò gbọ́ yín dáadáa. Ẹ jọ̀ọ́, kí là ń ṣe ní ìbà ilé ni?
A wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún màmá olóyè Sunday Ìgbòho. Mo mẹ́rà màbọ̀.
Bóyá mò ń gbọ́ yín, màmá mi.
Mo ní a wá ṣe ẹ̀yẹ ìkẹyìn.
A wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún tani wà?
Fún màmá olóyè Sunday Ìgbòho.
Okay. Ẹ ṣé gan mà. Ǹjẹ́ ìlú Ìgbòho, ẹ ṣé gan mà.
A wà ní ìlú Ìgbòho lọ́wọ́lọ́wọ́.
Ẹ ṣé, ǹjẹ́ torí caterer lẹ ṣe wá sí ìbà yìí ni, àbí ẹ̀yin náà ti gbọ́rò màmá, àbí ẹ ti rí màmá rí?
Àwa wá ṣiṣẹ́.
Ẹ ṣe wá ṣe ìbà yìí ni. Bọ̀ ìròyìn táwọn èèyàn ti sọ nípa màmá, irú èèyàn lè fi pé àwọn báyìí ṣe ń sọ.
Ìròyìn dáadáa ni, Dáadáa ni, màmá olóríire.
Ok, màmá.
Táwọn èèyàn gan fọlá wọn tọrọ. Tán fi gbé ayé wọn tán fi ń tọrọ. Ìwà ayé wọn dẹ̀ ẹ̀yìn wọn náà tún sunwọ̀n.
A dúpẹ́ fọ́lọ́run. Ǹjẹ́ ẹ má bínú, ẹran tẹ́ ń gé yìí, ṣé fún títà ni àbí jíjẹ? Mo rí pé ẹ̀ ń bá wa gé.
Bẹ́ẹ̀ni.
Ṣé a fẹ́ tà ní a fẹ́ jẹ? Fún jíjẹ ni. Alright, ẹ ṣé gan mà, ẹ pẹ́ fún wa, àní fi ń ṣàwátì. Láyọ̀ lẹ́fọ̀ọ́ ni máa padà sílé. Koiki Media bring the world closer to your doorstep. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn màmá wa. Ah, ẹ tún wo àrà tó ń dá ní ìbà yìí. Ẹ kúṣẹ́ takuntakun mà. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó wà níwájú mi yìí?
Ẹ̀wà.
Ẹ̀wà.
Ní àkàrà.
Ok, ẹ̀wà la máa fi, ok, ẹ̀wà líle àbí kò ń ṣẹ̀gúsí. Ah, ẹ wo, ẹ̀yin tẹ́ ń wò wá nílé, ibikíbi tẹ́ ti ń wò wá, ẹ̀gbẹ́ ilé lọ́tún ń pè ní ẹ̀wà. Irú ẹ̀wà wo leléyìí? Ẹ̀wà fún ọ̀rẹ́ pupa lélẹ̀, ẹ̀wà white leléyìí. Fún kí nìyẹn? Fún àkàrà. Ok, àkàrà tó ń dín bẹ́ẹ̀, ẹ̀wà yìí ló sọ di àkàrà. Ẹ ṣé gan mà. Èwo lẹ rẹ́ yìí?
Àlùbọ́sà.
Àlùbọ́sà. Ṣé a máa fi po àkàrà, a máa fi pa àkàrà yìí? Ok, ẹ ṣé gan. Gbogbo wa la máa gbẹ̀yìn arúgbó wa o.
So òun lẹ ọ̀rọ̀ ẹ ti gbọ́ lẹ́nu àwọn màmá wa tó wà ní department tá a mọ̀ sí caterer. Òun ló ń bá wa ṣe àkàrà, wọ́n dẹ̀ ń bá wa dáná, ló ń bá wa dín ẹran. Kẹ́ ẹ lè mọ̀ pé ìlú Ìgbòho wà very peaceful nínú àkàrà. Àkàrà la tún mú wá sí ojú ìwòran yìí. Àkàrà yẹn leléyìí. Koiki Media bring work closer to your doorstep today being 22nd of February 2022. It's happening right now. Òun lẹ ti rí àwọn tó wà ní caterer department. It's been a lovely moment. It's been an amazing moment. It's been so awesome to be here, to be at Igboho Town. It's been so lovely. The town's been so amazing. It's been wonderful. Koiki Media bring the work closer to your doorstep today, be 22nd of February, 2024. You can imagine like, what is going on. What are we doing? We are getting set for the burial of our lovely mother in the town of Igboho. So, what is happening in the town of Igboho? A lot of things is happening in the town of Igboho. You can imagine that's what's going on. A lot of things is going on. We are preparing for our lovely mother, the burial of our lovely mother. Òun la ti rí tó ń ṣẹlẹ̀ nílùú Ìgbòho la wà nílùú yìí. Ibẹ̀ ni a ti wà tí à ń ṣe ètò fún àwọn tí wọ́n lọ gbé ìyá wa tá a mọ̀ sí Mrs. Adéyẹmọ Ìgbòho ni wọ́n ti ń gbé wọn bọ̀. So Ọlọ́run Ọba Elédùmarè kò ní fi oníkọ̀ọ̀kan wa sílẹ̀. Màámi, ẹ kúṣẹ́ mà, ẹ ra mà, ẹ kú ọrọ̀ ajé mà. Ọlọ́run Ọba Elédùmarè á wà pẹ̀lú wa o. Gbogbo wa á gbẹ̀yìn arúgbó wa o. Alright, ẹ kúṣẹ́ mà. Koiki Media bring the world closer to your doorstep. Ní ìlà wà ní ìlú Ìgbòho bí gẹ́gẹ́ bí ètò ṣe ń lọ láti fún ìsìnkú màmá wa Adéyẹmọ tá a mọ̀ sí mummy our Dr. Chief Sunday Igboho. It's been so lovely. It's been so the environment. It's very welcoming. Everybody in the town, they are very happy about this funeral ceremony. So it's good to be here and ẹ jẹ́ kí so gbogbo bí nǹkan ṣe ń lọ là ń mú wá fún sí etí àwòrán yín. This is the Koiki perspective. You can see people are rejoicing. This is the special place for where Koiki Media bring the world closer to your doorstep. This is the a special place for our lovely mother because they are bringing them from Shaki. This is where they are going to put Mama coffin for now, while the ceremony proper will take place. Ibà yìí ni wọ́n máa gbé màmá sí. Òun ni la ní ká mú wá sí ojú àwòrán yín. Àdúrà ni pé gbogbo wa pátápátá, àtẹ̀yin tẹ̀ ń wò wá àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, la máa gbẹ̀yìn arúgbó wa o. So ẹ máa bá wa share ní ogún ní ogún lógún, ẹ máa bá wa share ní ọgbọ̀nlọ́gbọ̀n. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ lè tẹ máa fún àǹfààní tẹ ẹ̀yin tẹ̀sẹ̀ ń join wa. Ẹ lè tẹ máa wò pé kí ni nǹkan tí à ń ṣe ní ibà ilé ni. Nǹkan tí à ń ṣe ní ìsìnkú ayẹyẹ fún màmá wa Dr. Chief Sunday, fún màmá wa tó bí Dr. Chief Sunday Igboho. So ẹ ṣé gan, ẹ ṣé gan, Jimoh, bàbá wa Jimoh Tunde. So we really appreciate your effort. Say, rest in peace, Mama. Thank you so much. Thank you so much. Thanks. Keep your comments coming. Keep your comments coming. Keep your comments coming. May our soul rest in peace. Thank you, Mr. Jimoh Tunde. So, Mr. Jimoh Tunde, thank you so much for saying that Mama's soul should rest in peace. So, ẹ ṣé gan, ẹ ṣé gan, bàbá wa Jimoh, fún comment yín. Ẹ jẹ́ ká máa send àwọn comment wa wọlé ní àdúrà. Ẹ jẹ́ ká máa send àwọn comment wa wọlé fún ibi tí a wà yìí lọ́ máa bọ́ ṣe ń bọ̀ láti ìlú Ṣakí. Ibi tí a wà yìí lọ́ máa gbé màmá sí. Ibi tí a máa wà yìí lọ́ máa gbé màmá sí. Ibi tí a wà yìí lọ́ máa tẹ́ màmá sí. Koiki Media bring the world closer to your doorstep today, being 22nd of February, 2024. So, ní báyìí ni a máa gbé màmá sí tí wọ́n bá ti bọ́ ń gbọ̀n wọn láti ìlú Ṣakí. So, yìí báyìí ni coffin wọn tó máa gbé wọn sí. Òun ni a ní ká mú wá sí ojú àwòrán yín. Very beautiful place. Ìdí à ń pè ní ẹ̀yẹ ìkẹyìn fún màmá. Òun ni ibà ló máa gbé màmá sí. So this is the view of the special room where the ceremony is going to take place for our lovely mother. As you all know, is the mother of Yoruba. So we the Yorubas, we are celebrating our lovely mother for our good work, for giving us the courage, for showing us love, and for showing us care. And we pray that may our soul rest in perfect peace. May the God Almighty continue to be with the family of Adeyemo and the entire Igboho family. So we are so glad, we are very happy to witness today's ceremony, which is taking place at Igboho. For those that just join us right now, you could be imagine that what is going on, why are we doing this? What is going on? We are doing the ceremony of our lovely mother. So while we are still waiting for the corpse to arrive at this special room, this is special room for our mother. As you are seeing it right now, it's a beautiful place. It's a beautiful place, which, yeah, this is the view of the place. Fún àǹfààní àwa táwọn wa òun là ń àfọwọ́n ẹ̀yin tẹ̀ ń wò wá la ní ká mú wá sí ojú ìwòran yín. Ní báyìí ni a ti expect àwọn tó ń bọ̀ láti Ṣakí tí wọ́n ń gbòkú bọ̀. Yìí báyìí ni a máa gbé màmá sí for now, before kí ká tó ṣe ìsìnkú properly. So òun ni a fi ń wọ̀nyí tí ó ń dán, tí ó ṣe rí, tó ṣe wò lójú. Nínú yàrá yìí, ẹ rí pé ẹ rí bó ṣe fine. Ẹ wò ó, ayẹ ìkẹyìn, ayẹ gbogbo wa, gbogbo wa la máa dàgbà, a máa darúgbó o, a ní fojú sunkún ẹnìkankan wa o, a ní fojú sunkún ọmọ, a ní fojú sunkún aya. Ikú tó tọ́jọ́ kò ní mú wa lọ o, a ní mọ sáré ọmọ o, kò sí báyé pẹ́ láyé tó, lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, a ní bálẹ̀ lọ o. Ilẹ̀ Oòduà á wà pẹ̀lú orí kọ̀ọ̀kan wa o. So Koiki Media bring the world closer to your doorstep. Ẹ máa bá wa ká lọ. Continue to share this program. Continue to stay tuned with Koiki Media. Continue to watch Koiki Media. Stay tuned with the Koiki Media 24/7. We are ready to give you life. We are ready to give you the update. We are ready to give you the information that is going on around the world. Thank you so much. Thanks for being part of the Koiki Media, supporting the media, supporting the freelancer media for the job, for us to continue the good job. Thank you so much for watching us. Thank you so much for your support always. For all our fans all over the world, in Canada, in Asia, in Europe, in North America, in America, in Africa, in all the parts of the world, we are saying a big thanks to you guys. We are saying a big shout out to you guys. Thanks for supporting us. Thanks for watching the Koiki Media. Stay tuned to Koiki Media. Ẹ ṣé gan, àní. So, àtúnika tún ìpele wọ̀nyí. Koiki Media bring the world closer to your doorstep. Today being February 22nd of 2024, February 20, 22nd February 2024. Koiki Media bring the world closer to your doorstep. This is the view of our lovely mother. As you can see, it's been so amazing. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń gbọ́ wa, tẹ̀sẹ̀ ń join wa, this is the Koiki Media live from Igboho town. Maybe you might be thinking one or two things run through your mind. It's happening now. This is ceremony of our lovely mother at Igboho town. Where is Igboho town? Igboho town is located in Oyo State. Oyo State. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ. So thanks for watching us. Thanks for joining Koiki Media. Keep on watching Koiki Media. We are expecting our people from Shaki. We are expecting the corpse to be conveyed down here at Igboho. So we are still expecting them to be here right now. Now, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. A dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì àwa tá a dúró ti àwọn bàbá wa, tá a dúró ti olóyè, tá a dúró ti daddy wa, the warrior of our time. We thank God. The town, as you can see, the town has been so peaceful. The town has been so lovely. The town has been so amazing. The people here, they are nice people to be with. They are accommodative. So kò sí nǹkan kan, kò sẹ́rù tó ń ṣẹlẹ̀, ìjà ò ṣẹlẹ̀, wàhálà ò ṣẹlẹ̀, but it's been so peaceful, peaceful. Ìrọ̀rùn, ìrọ̀rùn ní gbogbo ẹ̀ ló bá dé. So thank God for this time. Thank God for the grace of today. So this is the town hall of Igboho. Yes, sir. Fine, sir. This is our lovely father. Yeah. Yes, sir. You're welcome, sir. Yes, sir. Fine, sir. Welcome, sir. Koiki Media bring you closer to your doorstep today, the 22nd of February, 2024. 2024. Òun la ti rí àwọn bàbá wa, láti rí wọn tí wọ́n ti ń dé sáàrin wa. So a dúpẹ́ fọ́lọ́run fún ìrìn àjò tí Ọlọ́run tó ṣan dìbà látàlàáfíà. So it's been a peaceful moment.
Kò síjà, kò síjà. So Ọlọ́run ṣeun fún àǹfààní tí ẹ̀yin tẹ̀ ṣe ń bọ̀. Ẹ jẹ́ kí a máa ká máa bọ̀. So it's been a great moment láti lè kí àwọn bàbá wa káàbọ̀ sáàrin wa. Koiki Media bring the world closer to your doorstep today be 22nd of February 2024. So òun láti rí àwọn bàbá wa láàrin wa. So this is a wonderful arrival of our lovely father in Yoruba land. He's a strong man as well. Koiki Media bring the world closer to your doorstep today being 22nd of February 2024.
Ẹ̀yin ẹ̀kú bẹ́ẹ̀.
Yeah. Koiki Media bring the world closer to your doorstep. Yeah.
Bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà ayé àìnípẹ̀kun. Bíbélì ní nínú ohun gbogbo ká máa fi ọpẹ́ fún Ọlọ́run. Olúwa, àwa dúpẹ́, àwa yìn ọ́ ní wákàtí yìí. A dúpẹ́ lórí ẹni re, ẹni wa, ìyá wa, ìyá akíkanjú, Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí o mú lọ sí àyà rẹ̀. A sọ wípé màmá máa sùn ní àyà Olúwa rẹ pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú àlàáfíà. A dúpẹ́ nítorí wípé ikú yìí o kò jẹ́ kó jẹ́ ikú ẹlẹ́yà, o kò jẹ́ kó jẹ́ ikú ẹ̀sín, o kò jẹ́ kí màmá lọ ní àsìkò tí àwọn èso tó fi sílẹ̀ tí wọ́n ń ṣẹ̀sín. Ògo ni fún orúkọ mímọ́.
Hallelujah.
Bàbá wa máa gbọ́ ọpẹ́ fún ọ ní ìgbà gbogbo. Èyí ní ọrẹ àti inú wa ní wákàtí yìí nítorí ẹ màmá wa tí wọ́n sùn lókun àyà rẹ̀. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọmọ, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Lónìí, a wá síbi tí a ó ti tẹ́ màmá, tí a ó ti gba màmá sókè sí ọwọ́ àlàáfíà rẹ̀. Olúwa, jẹ́ kí ọkàn ìyá yìí jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà.
Àmín Jésù Kristi.
Tá bá rí ẹ̀ṣẹ̀, tá bá rí ohunkóhun tó lè dènà àti gba ọkàn àyà ìyá yìí sí ọwọ́ ọ̀tún bàbá wa Elédùmarè, Olúwa bá wa mú kúrò. Dárí ẹ̀ṣẹ̀ jì wá, dárí ẹ̀ṣẹ̀ jì wá, dárí ẹ̀ṣẹ̀ jì wá, dárí ẹ̀ṣẹ̀ jì ìyá wa. Wo àwọn ọmọ tó fi sílẹ̀, ìwọ Ọlọ́run wa. Wo ará àti ẹbí tí ó fi sílẹ̀, kó dáàbò bò wọ́n.
Àmín Jésù Kristi.
Olúwa, àní gbogbo àwa Afẹ́nifẹ́re, àwa tí a nífẹ̀ẹ́ ìyá yìí, Olúwa dáàbò bò wá.
Àmín Jésù Kristi.
Ikú yìí kó má jẹ́ àkúfà.
Àmín Jésù.
Ikú yìí kó má jẹ́ àkúfà.
Àmín Jésù Kristi.
Ohun gbogbo tá a wá ṣe bí àfilé ọlọ́wọ́ Ọlọ́run wa.
Ẹ̀mí mímọ́.
A ò lè dá ṣe. Torí náà, Ni a ṣe rò wípé a kò ní òkè kan lẹ́yìn ọ̀run bí kò ṣe ìwọ Olúwa. A pè ọ́ sínú àjọ yìí ní wákàtí yìí, wá bá wa pé.
Àmín Jésù.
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 Nígbà tá ó ṣe ayẹyẹ yìí, àmì búburú má jẹ́ kó hàn láàrin wa.
Àmín Jésù.
Àmì ìsọnù má jẹ́ kó hàn láàrin wa.
Àmín Jésù.
Àbámọ̀ ká má wà mí lónìí.
Jésù.
Irú ohun bẹ́ẹ̀ má jẹ́ kó fọ̀ sẹ́ni kankan.
Àmín Jésù.
A wá gbàdúrà fáwọn tí ó lọ pé
Koiki Media being more closer to your doorstep.
ìyá wá síbí láti Olúwa pa ọ̀nà mọ́ fún
Today being 22nd of February 2024.
Àmín Jésù.
Olúwa bá wa ya ọ̀nà sí mímọ́.
Àmín Jésù.
Ìjàmbá má jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn.
Àmín Jésù Kristi.
Àwọn abínúkú ẹni tí máa ń bínú ẹni láì nídìí.
Jésù.
Olúwa má jẹ́ kán rí wọn.
Àmín Jésù.
Gbogbo àwọn tí lè máa bínú nídìí kan àbí fún ìdí kejì, Olúwa kò fọ́jú lù wọ́n.
Àmín Jésù Kristi.
Nígbà tá a bẹ̀rẹ̀ ayẹyẹ yìí ní wákàtí tá ó fi parí rẹ̀, Olúwa gún wá sáàárín Má fẹ́ nìkankan sílẹ̀.
Àmín Jésù. Àmín.
A gbàdúrà lórí àwọn ọmọ tí ìyá fi sílẹ̀. Olúwa, láti ìgbà dé ìgbà, láti àkókò dé àkókò, ó ṣe ìlérí pé ìwọ yóò máa jẹ́ bàbá fún ọmọ tí ò ní bàbá. Ó máa jẹ́ òbí fún àwọn ọmọ tí ò ní òbí. Olúwa máa ṣamọ̀nà wọn.
Àmín Jésù.
Látorí ẹgbẹ́ wa Chief Sunday Ìgbòho, Olúwa máa ṣaláàbò lórí wọn.
Àmín Jésù Kristi.
Látorí àwọn màmá wa, ẹ̀gbọ́n wa tó jẹ́ ẹ̀gbọ́n fún